Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Àwọn ọkùnrin míì, ìyàwó wọn kò lè béèrè lọ́wọ́ wọn pé òun fẹ́ kó bá òun sùn. Kò lè béèrè. Torí mò ń bá èèyàn kan sọ̀rọ̀ ní pé òun ò ṣe rí kó òun sọ fọ́kọ òun pé káwọn ní sex. Ó dà pé èmi ò gbọ́ yẹn rí o. Mo ní so ọkọ ẹ ló máa initiate sex? Ó ní yeah, òun ló máa initiate sex. Pé ìgbà míì tóun bá tiẹ̀ tún feel ẹ̀ pé ó máa force ara òun, ó máa force òun láti bá òun sùn. Ah! Mo ní rape nìyẹn. Àwọn ọkùnrin míì ò mọ̀ pé èèyàn lè rape ìyàwó ẹ̀ because when somebody tells you no is no. Tó bá pọlọ́pàá sí ẹ, òun lọ sí jail ni. Mi lè sọ ní Naija, but l'Amẹ́ríkà yìí, tó bá force ìyàwó ẹ̀ láti ní sex pẹ̀lú ẹ, is rape. You are going to jail. But this is for the men. Men, you enjoy sex. So kí ló fún ẹ ní idea pé obìnrin náà kò enjoy sex? Ìgbà míì ara máa ṣe bákan tó yẹ pé you want your husband or your partner kẹjọ ní ìbálòpọ̀. Kò sí nǹkan tó wrong pé kí obìnrin initiate sex. Ìyẹn ò sọ pé aṣẹ́wó lobìnrin yẹn. Ìyẹn ò sọ pé aṣẹ́wó ni. Bẹ́ẹ̀ ṣe ní urge láti bóbìnrin sùn, àwọn obìnrin náà ìgbà míì a máa ní urge láti bá ọkọ wa sùn. Ìyẹn ò mean pé àbí olólùfẹ́ wa, ìyẹn ò mean pé aṣẹ́wó ni wá. Ìyàwó ẹ, especially àwọn tó wà marriage, ní láti lè sọ fún ẹ pé kẹ́ ní sex. And sometimes is a universal language. Láti torí àárẹ̀ àwọn míì tó jẹ́ pé wọ́n tẹ ìgbédè ara wọn tó fẹ́ra wọn, but wọ́n ní sex, wọ́n bímọ. Touching nígbà míì tẹ́ bá jọ sùn lórí bed, when you start caressing somebody, á jẹ́ kó mọ̀ pé òun fẹ́ kó bá òun ní nǹkan pọ̀ ni. Ìgbà míì, maybe by putting my leg towards your leg or turning my back to you or putting my hand over you. Likewise ọkùnrin náà. But ẹ ní láti jẹ́ kí ìyàwó yín free láti lè initiate sex from you. And tó bá sọ fún ẹ pé nǹkan báyìí òun ò like ẹ, please don't do it with her. Tó bá dẹ̀ pé nǹkan báyìí ni òun like, ẹ máa ṣe pẹ̀lú ẹ̀. Because ọkùnrin míì òun ló máa ń kó bàtà ìyàwó ẹ̀ síta. Because tó bá pa ìyàwó ẹ̀ tì nínú ilé, oṣù kìíní, kì í ṣe pé o ní erectile dysfunction o, kì í ṣe pé o sick o. Kí ìyàwó ẹ̀ máa rí pé bóyá o lọ ní àlè níta. Tó bá yá, you push that wife out or your girlfriend to do likewise. Ara ò ń ṣòkúta. Ara ò kì í ṣòkúta rárá. And àwọn ọkùnrin míì máa ń ní slang. Mo ti fi sọ̀rọ̀ rí. Àwọn ò lè máa jẹ̀bà lójoojúmọ́. Kí ló fún ẹ ní idea pé àwa obìnrin náà fẹ́ máa jẹ̀bà lójoojúmọ́? Definitely tó bá ń jẹ̀bà lójoojúmọ́, ó máa sú ẹ. But contentment làwọn obìnrin míì fi ń jẹ̀bà lójoojúmọ́ táwọn ọkùnrin míì ò ní. Ojú wo ò fọ́. Tá bá rí nǹkan tó da, a máa admire. I've seen many men before pé, "Oh, this guy is handsome." There's a guy in Nigeria, he's an actor, Bolanle Ninalowo. Any lady will see him and say, "Oh, this is an handsome guy." Ah, Mofe Damijo is an actor in Nigeria. When ladies sees him, "Ah, this guy is handsome." Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And there's men you see around. You go outside to Paris and you see a man, so he's handsome. Likewise. Ìyẹn ò mean pé mo admire pé I want to get down with you. Unlike men. Tó bá admire nǹkan gbà mí, bó ṣe máa bọ́ pátá díẹ̀ ló máa máa wá. But Ẹ jẹ́ kí ìyàwó yín free láti lè sọ fún yín pé òun fẹ́ kẹ́ bá òun ní ìbálòpọ̀. Ẹlòmíì tí ìyàwó ẹ̀ bá sọ pé kó ṣe nǹkan báyìí fún un, okó ẹ̀ lè lọlẹ̀. Á wò pé bó lo ti rí àṣà pálapàla yìí. Bẹ́ẹ̀ ni pé àwa obìnrin a kì í wo TV. TikTok wà ńbẹ̀, YouTube wà ńbẹ̀, ìwé wà ńbẹ̀. I used to have a book, 101 Ways to Make Love. But mo wà London years ago, I have that book. All those, some of the styles is still embedded nínú oblonga ganta, àbí kí wọ́n pè, I can't remember it. Ó wà embedded in it. I may not be able to do most of those things now because I'm older. But some of it, I'm still doing it with my husband. Kò fi ijọ́ kan sọ pé Yomi, ibo ló ti rí eléyìí. When he knows you are not my first lover, I'm not his first lover. He will introduce some things to me. Èmi náà introduce some things to him. À ń encourage ara wa, à ń enjoy ara wa. But ọkọ ọkùnrin mi, missionary style yẹn nìkan ni. That's all he wants to do with the wife. But tí MF yẹn bá dé ta, á ṣe doggy, á ṣe 6-9, á ṣe gbogbo acrobatic kíní yẹn pẹ̀lú side chick, pẹ̀lú girlfriend. Kí ló fún ẹ l'idea pé ìyàwó tó gbé sílé náà kò fẹ́ ṣe doggy? Kí ló fún ẹ l'idea pé kò fẹ́ ṣe twisting and rolling? Because mi mọ àwọn orúkọ wọn. Kí ló fún ẹ l'idea pé kò fẹ́ ṣe 69? Some people, they can't even do oral sex with their wife. MF ẹ máa lọ síta o. Kó tiẹ̀ tún tó ṣe oral sex yẹn fún wọn, wọ́n á so bib mọ́ lọ́rùn. Wọ́n á ní kó máa crawl around the room. Á crawl. Wọ́n á ní kó káwọ́ sókè, kó máa ṣe prayer. MF ẹ máa ṣe o. But coming home, John Doe ni, Adolf Hitler. Ta ló fẹ́ gbéná wojú ẹkùn ni? Ó ti kóbìnrin yẹn láyà jẹ. Kò sí nǹkan tóbìnrin yẹn ṣe tó mọ̀ ṣe. You better stop it. Because you're going to lose that lady. Respect your lady. Ara tiwa náà kì í ṣòkúta. Nǹkan tí mo sọ fún bọ̀bọ́ yẹn nìyẹn. Ìyàwó ò lè introduce sex or kó sọ fún pé ó yá ká jọ ní sex, ìwọ nìkan ló lè máa sọ pé ó yá, ó yá. Tí ìyàwó bá sọ pé ó no, no yẹn is yes létí ẹ̀. It's very, very wrong. Treat yourself, your wife like you want to be treated. Respect your wife. Because sometimes we don't know what we have. And sometimes we know what we have, but we think we are not going to lose it. Àìmọye èèyàn ló ti pàdánù ìyàwó. A máa tún ọkùnrin á máa sọ fún ni pé ta ló fẹ́ fẹ́ after one, ta ló fẹ́ fẹ́ ẹni tó ti bímọ. Àìmọye ọkùnrin wọ́n á fẹ́, wọ́n á tún wá repolish ẹ̀. Tí ìwọ náà bá rí, ara á máa tẹ́. Ọkùnrin dẹ̀ ní gbóná ara ju obìnrin lọ. So please show love to your wife. TLC tó bá introduce pé kẹ́ ní sex, bá ní sex, má kánjú, take your time, foreplay wà ńbẹ̀. Ọkùnrin míì, bàbá ti dìde ni, ó ti fẹ́ get down, kó wọ ṣòkòtò, kó yí padà kó sùn. Kì í ṣe pé ẹ máa ní sex tán, ẹ máa sọ̀rọ̀ díẹ̀. Romance. Ọkùnrin míì ò ń bá ìyàwó ẹ̀ ṣe romance. Even kan jọ́ kan motherfucker ẹ̀, sorry for my language, tó ní òun pẹ̀lú ìyàwó òun, àwọn ò kí ń ríra wọn nínú ilé. Mo ní báwo ló ṣe lóyún? Ó lẹ́ẹ̀kan tóun ní sex pẹ̀lú ẹ̀ ló lóyún. Imagine, and you call yourself a man. Ó kàn wò ó ní pé yẹ̀yẹ́ man ni wọ́n ń tiẹ̀. A real man will not discuss any sex things tóun pẹ̀lú ìyàwó ẹ̀ bá ń ṣe. You are not going to discuss it with anybody. It's secret between you. Àwọn obìnrin gbà máa fi ń ṣeré, which is not good gbà mí náà, because obìnrin míì ò lè fokó ọkọ ẹ̀ ṣeré lójú wọn. Bó ṣe máa dó ọkọ ẹ̀ ló máa máa wá.
So orúkọ bẹ́ẹ̀ yẹn, I'm not go encourage anybody to be doing that. But ara ò kí ń ṣòkúta. Ẹ tọ́jú ìyàwó yín. Tó bá sọ pé òun fẹ́ nǹkan báyìí, ṣe pẹ̀lú ẹ̀. Because if not, ó ti lọ. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.